Máa bẹ lópin ìgbà tá ń bẹ abẹ́ àrọ̀ kí ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ gbìndàlùkìyàmù. Èyí tí a fi rán wa létí ní òní, òun náà ní nípa ilé ayé tá ń gbé yìí. Ilé ayé tá ń gbé yìí, ó yẹ ká ṣe pẹ̀lẹ́, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́. Ẹni tí ò bá ṣe pẹ̀lẹ́, tó bá ilé dìmọ́lé ayé yìí, tó wà mọ́rùn, tó gbé kọrí, tí wọ́n ń sẹlọ́n, tí ń jẹ̀jẹ̀kújẹ nítorí ilé ayé yìí, tí ń jẹ̀tọ́ sí ìṣe ti ẹnu nítorí ilé ayé yìí, tí ń pààyàn, tí ń pààyàn nítorí kó bà rí ilé ayé yìí, tí ń purọ́ tó sì pọ̀ nínú wa nítorí kó bà rí ilé ayé yìí, kó bá kọ́lé, kó bá ra mọ́tò, kó bá wọṣọ tó dáa, kó bá jẹun tó dáa. Kò sí táwọn olómi ò lè ṣe, wọ́n lè pààyàn. Àti rọ́bì tó pa bàbá rẹ̀ nítorí ilé ayé yìí. Àwọn àmbẹ̀lọ́ ìpè ní kọ́lọ́run mọ́sá ìrọ̀ fún wa. Ọlọ́run sì wá rọ̀ fún wa ńgbà tá rọ̀ fún ara wa. Ilé ayé, ilé asán, ilé tí ò sí nǹkan kan nù rẹ̀, pọ̀lọ̀ ń fọ́ ní, ó ti tán, fẹ́ni ó bá wò wá yóò padà. Ó fẹ́ padà, ó fẹ́ padà, ìjọ́ kan bẹ̀ tó padà. Àwọn olórí, wọ́n wá ń jẹjẹkújẹ nítorí ilé ayé yìí. Àwọn èèyàn wá kúrò ní gbọ́mọgbọ́mọ, wọ́n wá di gbẹ̀yàn gbẹ̀yàn nítorí ilé ayé yìí. Ọ̀kan ló ṣẹlẹ̀ ń Katsina nísìn ní Musawa, tí wọ́n ti gbẹ́ nìkan, ẹrú Ọlọ́run. Kí náà ń béèrè? Ilé ayé, owó. Àwọn èèyàn wá ń ṣàbòsí nítorí ilé ayé. Ọlọ́run ọba pe àkíyèsí òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad. Ó ní sọ fún àwọn ìyàwó rẹ̀, tó bá ṣe ilé ayé ní bá ń fẹ́ àti gbádùn rẹ̀, lọ rèé sọ fún ẹ pé ló dáa o, ẹ máa lọ lé yín, kó kọ̀ wọ́n lẹ́lẹ́ níyàwó, kó kọ̀ wọ́n lẹ́lẹ́ níyàwó. Tó bá ṣe Ọlọ́run ọba àtòjíṣẹ́ Ànábì wa Muhammad ní ń bá ń fẹ́ àti ayé ọ̀run, ọ̀run tí ń bọ̀ lẹ́yìn ayé yìí, tó bá ṣe ní ń bá ń fẹ́, kí wọ́n dúró dọ́gbadọ́gba, kí wọ́n ṣe ń tó yẹ. Gbogbo wọn sì sọ fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam pé ní Ọlọ́run ọba àtòjíṣẹ́ àtọ̀run náà wọ́n fẹ́. Inú ìfà tí ilé òjíṣẹ́ fi yàtọ̀. Ọlọ́run wá ní tí ìbá jẹ́ pé nítorí alẹ́ ẹ̀mí wá lẹ, ìbá kọ́lé àrà. Ilé àrà ni ò bá kọ́ fún àwọn kèfèrí pẹ̀lú góòlù tó kọ́lé fún wọn, tí màláíkà kọ́lé fún wọn, tó mọ gbádùn nulẹ̀. Àwọn tẹ́ ń bá wá ń kírun tẹ́ ń ṣe tọ́lọ́run, Ọlọ́run wá fi hàn lẹ́lẹ̀. Kí wọ́n jíyà nílé ayé yìí, torí ìjọ mélòó lọ ló nílé ayé, ọdún mélòó gbogbo rẹ̀, kò tọ́gọ́rùn ọdún, tó bá pọ̀ jùlọ 100 ọdún. Iye tó lò lọ́run àìmọye ni, àìmọye ẹgbẹ̀ẹgbẹ̀rún ẹgbẹ̀rún ẹgbẹ̀rún, àìmọye ẹgbẹ̀rún lọ lò ní àlùjánnà. Nítorí náà ńkọ́, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́. À ń bẹ Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, kó má ṣàì ṣe àlékún ìmánì ẹnì kọ̀ọ̀kan wa. Àmín. We give thanks to all.